Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Agbára Buhari ò tó bẹ́ẹ̀, kódà olórí orílẹ̀-èdè yóò tó bẹ́ẹ̀ wípé kí wọ́n fi ọwọ́ òfin mú mi. Ó ní kò tó bẹ́ẹ̀, kò sónítọ̀hún, ó fọwọ́ sọ̀yà, ó sì wí koko, èmi kọ́ mo wí yìí. Agbẹjọ́rò kan òun ló múra lónìí tí ó wọlé ẹjọ́. Ó múra wọlé ẹjọ́ pé ìmúra tóun mú yìí tí ó sì dì kàkà dìkúkú bí ìgbà lálùdé ń lọ́jọ́ ogun. Wọ́n pé iná lójú iná lẹ́nu àyàrá náà bí oníṣàngó ní agbẹjọ́rò yìí ṣe múra pẹ̀lú àwọn aṣọ àràbarà tó jẹ́ bí aṣọ ògùn ìbílẹ̀. Ó pé kò sẹ́nikẹ́ni tí ó lè mú mi sí bí mo ṣe múra yìí nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Fọ́nrán yìí ni mo fi hàn yìí tí ẹ̀ ń rí lójú fọ́nrán gbogbo bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún bí ó ṣe lọ. Ó ní nítorí wípé tẹ́ bá wò dáadáa bí ilé ẹjọ́ àpapọ̀ bó ṣe dá ẹjọ́ wípé kí oníkálukú máa múra pẹ̀lú ìlànà ẹ̀sìn rẹ̀ wá sí ilé ẹ̀kọ́. Ó ní bẹ́ẹ̀ náà ló ṣe ṣorí lọ́dọ̀ tòun tó jẹ́ ṣe pé àwọn alálẹ̀ òun tí wọ́n ti ń kàn sóhun tipẹ́ wípé àfikún òun múra gẹ́gẹ́ bí ẹ̀sìn tóun gbà láàyè. Látara ìdí èyí, lábẹ́ òfin kò sẹ́ni kankan tó lè dá òun lọ́wọ́ kọ́ ẹ̀ nítorí wípé kò sófin tó sọ wípé ká má múra bí ó ṣe wù wá. Wá pé òun rọ gbogbo àwọn oníṣàngó lápapọ̀ àti àwọn ọlọ́ya àti gbogbo onífẹ̀ẹ́ ìyóhùn tá a bá yàn láàyè nínú ẹ̀sìn kí kó wá ká máa ta múra, ká máa múra gẹ́gẹ́ bí àṣà àti ìlànà ẹ̀sìn wa, nítorí wípé ó dára kí á pọ́n ẹ̀sìn wa lé lọ́pọ̀lọpọ̀. Ẹ wo fọ́nrán yìí kí ẹ gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn wa tí wọ́n ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò àti ìdí abá nínú fọ́nrán yìí.
How you will be coming to court henceforth?
Yes, this will be coming. By the Supreme Court judgment, I've been given license to dress in our religious attire because it will be an infringement or a violation, a flagrant violation of my fundamental rights to freedom of thought, conscience, and religion for anybody to stop. You saw I went into the Supreme Court and then, you see, I've been given the license. Even my children will dress like this to the school. And I will encourage my fellow traditionalists, those who are serving Olokun and Shango and Shopona, God of thunder, God of iron, I will encourage them to dress like this because it's always good to be religious. You need to be close to the spirits. You can see I'm not wearing any shoe. This is the, in fact, if I told me that if I wear shoes, I'll be dead. So what will I do? I have to obey the spirits. You see this eye? If without it, I can't see the evil spirits coming to attack me. So with this, I can see them. So you see, we'll be giving license to, by the Supreme Court just judgment of Friday, we'll be giving the license to dress in our religious outfit because it's the mood.
Yeah. Yeah.
It's the mood of our worship.
So in a situation that the security agent challenge you and they order for your arrest, what will you do?
Nobody can do it. Nobody. Even the president can't. Buhari can't arrest me. In my own fundamental rights, nobody can. It's my fundamental rights.
So, but since this one is alien to law profession, are you saying that you can stand before judge to argue a matter?
I will. Sure, this is my outfit. Sure, this is my outfit. I can stand anywhere. This is my outfit. What is alien? There's no law. Section 45 of the Constitution that derogates the right to freedom of, that the rights in chapter 4 generally, which includes the right to freedom of religion. It's not clear on, he said there should be a law that can derogate this my right. And there's no law in Nigeria. There's no even law in the Legal Practitioner Act that derogates or tells me how I'm going to dress, whether it's in black and white. There's no law that is stopping me. And once there's no law that is stopping me by virtue of section 45, which says if there's a law that the law can override my fundamental rights, if that law is reasonably justifiable in a democratic society. But anyway, there's even no law in the first place. So There's nothing stopping
So, what if the Supreme Court reverses itself?
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.